Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to
Mo fi àkókò yìí gbàdúrà fún ẹni ṣe Prince Eniola Ọ̀jàdùnní ní orúkọ Jésù ti Násárẹ́tì, ọba tó gba Paul àti Sílà kúrò lọ́wọ́ ẹni ṣe àwọn tó ń gbé sínú ẹ̀wọ̀n ayé àtijọ́. Lórúkọ Jésù, kó gba ọmọkùnrin náà ní àgbàtọ́. Ìjìnlẹ̀ fún ọba àwọn ọba, kó bá wa gbà á lágbàtọ́. Ọba àwọn ọba, kó bá wa gbà á lágbàtọ́. Wọ́n fi àkókò ìtúké gbàjarè lẹ́ẹ̀kan sí the President of the nation, President Bola Ahmed Tinubu. Ìmọ́lẹ̀ kan ní Ẹniọlá Ọ̀jàdùnní as the youth leader of Afẹ́nifẹ́re Yorùbá land. Ẹ má jẹ́ kú o, ẹ má jẹ́ káwọn afẹ̀míṣòfò, ẹ má jẹ́ fi ẹ̀mí ẹ̀ ṣòfò. The driver that drove him, onímọ̀ ń kà nínú fóònù mẹ́ẹ̀, ó give analysis business ṣe happen ní territory Ondo State sí Kogi State. Wọ́n láwọn orí wọn máa bọ̀ sí tó ń bọ̀ níwájú. Ìgbà tó dẹ̀ draw closer to them, wọ́n bẹ̀rẹ̀ sí ṣínà bọ̀lẹ̀ pẹ̀lú ìbọn. Olówó tí ẹ̀rọ pé ìbọn ti bá òun fúnra òun lẹ́sẹ̀. Òun ṣáà ń drive lọ to save the scenario. Bí 16 or 18 passenger bus tó lọ sí ilẹ̀ náà ti lọ. Unfortunately, they abducted them. They took much them into their own vehicle into the bush. Nígbà tó máa wá jí, tó máa mọ́ra, ó ti try, ó ti strive, ó ti wá mọ́tò ní Kogi State, ó ti wá wà unconscious. Ìgbà tó máa lajú, ó ti pọ́jọ́ kẹta, ó ti wà ní hospital. Wọ́n rọ̀ ṣe lọ sí hospital, police station, the AIG or whatever, the inspector of the or whatever, DPO, wọ́n ní kọ́ fún ní first aid treatment. Kọ́ lè revive ẹ̀ because ó ti wà unconscious. Ìgbà tó máa tó wá jí sára, tó máa mọ̀ yé, ló ṣe wá gí ìbọ̀dí bó ṣe ṣẹlẹ̀. Very many people will be thinking it's a lie ever before now. But that is an attestation to it. Baba Ayédatiwa, the governor of Ondo State, mo bẹ̀ wọ́n. Rise to the occasion. Ìmọ́lẹ̀ kan yẹn nílẹ̀ Ìlàjẹ. Ìmọ́lẹ̀ kan nìyẹn ní ilẹ̀ Ìlàjẹ, kò gbọdọ̀ kú. Tó bá kú, àwọn béèrè lọ́wọ́ rẹ̀. Gbogbo ẹ̀yin lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan ní ilẹ̀ Ìkálẹ̀ náà pẹ̀lú. Mo pè yín o. Jimoh Ibrahim, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ dìde to the occasion. Ẹ má jẹ́ kí Ẹniọlá Ọ̀jàdùnní, ẹ má jẹ́ òkú sí àwọn abẹ́rẹ́ báyìí. Ohun tí mo pariwo rè for the past.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Ọlọ́run máa bá mi dúró láìmí ẹ̀, ó sì ń bọ̀ wá síbí wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó Olúwa dá òun ní òsì torí kò ní kú sí ìmẹ́. Lágbára ìdíṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo àti ẹ̀mí àwọn abiyamọ pátápátá, èyí tó wà láì àti tó ti kú, wá dá ẹ̀mí Ọlọ́run jáde, Ọlọ́run á dá sílẹ̀ níbẹ̀. Ẹnikẹ́ni tó bá lóun máa pa ló máa gbà pé ẹ̀kú.
Celestial Half Hour.
Àwọn kan tá a sọ wọ̀nyí, we are preparing our mind until one day when you will get to the ipò ọlá. As you are here, you are striving to get to ipò ọlá. Dáàbò lè ṣe ló láǹsì. Kí local councillor kókò yìí. Hello. Ẹ ti bẹ̀rẹ̀ step kan ní àbí? Lọ́tún láì, ó dé chairman. Lọ́dún 2 mẹ́ta sí, ó lọ sí senate. From senate, wọ́n máa pè é ní senator àbí? Ó ti bẹ̀rẹ̀ sí contribute. Tó bá dé sáà kan, àwọn atúniwò, atúniyẹ̀wò, wọ́n á lọ wá nìyí láti primary school. Bóyá o fit in láti jẹ́ gómìnà ìlú. Bóyá o fit in láti jẹ́ kíni o, láti jẹ́ president ìlú. Record náà wà níbẹ̀ gbàgbàgbà.
Ìyẹn la ṣe ń kọ́ yín ní àti ìbẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀mí. Kí ẹ máa ṣe gbogbo láì lábàwọ́n. Ẹ ṣe gbogbo láì lábùkù. Ẹ ṣe gbogbo pẹ̀lú ìfẹ́ Ọlọ́run àti nínú ìlú Ọlọ́run pẹ̀lú kí o lè hàn sí i. Nítorí wípé kò sí bó ṣe fẹ́ jọ́kẹ̀ over tó o bá ti wà.
Celestial half hour.
Ẹ̀yin ọmọ Celestial, ẹ ò ní bàjẹ́. Somebody shout a big hallelujah. Sọ pé èmi ni mo ní ayọ̀ mi. Ayọ̀ tí Jésù fi fún mi. Sátánì kò lè bá mi dùn rárá. Jésù ló fi fún mi. Hallelujah.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Olúwa yóò pè ọ́. Gbogbo ìhà tó kọ sí mi, ọmọ ìjọ kọ sí ẹ. Ṣàmì. Can you see? Inú ẹ ò dáa. Ọkàn ẹ burú. Ebi kékeré láti mọ̀ wá ara wa. Àbẹ́ ẹ̀rí àtẹ̀kọ́ sọ́nà láàárọ̀ yìí. Olúwa, mo fọlọ́run bẹ̀ yín o, mo tún fọlọ́run bẹ̀ Ọlọ́run. Amen. Olúwa ṣe bá mi pè wọ́n. Iṣẹ́ Ọlọ́run pé ó dára, èṣù wọnú ọgbà ó bàyé jẹ́. Ó ní bàbá bàbá èṣù dé o, ayé yìí balẹ̀ wà o. Nítorí náà lẹ̀dá ṣe ń kú. Yóò ti bá ẹ̀wà ayé jẹ́ nínú ọgbà o. Bí bàbá bá gbé èṣù dé o, ayé yìí balẹ̀ wà o. Ẹwà rẹ̀ ò ní bàjẹ́. Ó ṣàbí ó ṣàbí, ògo rẹ̀ ò ní fò lọ. Ògo máa ń fò lọ. Ògo Ephraim ṣe kí ni? Ó fò lọ. Ìránṣẹ́ yẹn sọ ọmọ ẹ̀ lẹ́kábọ̀ tàbí ògo ti lọ. Mo gbàdúrà fún ọ, ògo rẹ̀ ò ní fò lọ. Ayé ò ní jẹ́ ọmọ ayé. Ìgbà rẹ̀ ò ní polúkú mọ́ṣú. Somebody shout a big hallelujah. It is well with my soul. It is well with my soul. I can't say of yours. It is well with my soul. By the power of God, those of you that believe in the Lord, you shall be upgraded. Spiritually, financially, and physically, you shall be upgraded. And it shall be well with you. Somebody shout a big hallelujah. Ní ìbá kọrin nígbà tó ní ìgbà mìíràn á ṣe mí kí n dáadáa bá kí n fún lọ. Ṣùgbọ́n bàbá wa pàpẹ́ tí mo kó sí ìyẹn níbẹ̀. So I'm trying to develop my spiritual wing so I could fly with the angels and get to the harvest of my what? Of my grace. If you and I should continue to strive to get it done, you will get there one day. But when you relent and you relax, when you relent, your nerves will relax. And when your nerves relax, you can't be what? Be optimistic anymore to strive and to aspire to get there. It is of my opinion this morning that you should not leave behind God. However big or small you are, there must be an atom of reality in your life. Reality of existence. For instance, look at the king. There is no way you could see it. There will always be an atom of what? Of a kid in a king, in a king. You might not understand what I'm saying. There must be an atom of a kid in a king. Ó sì lè jẹ́ ọba tó ìwà ọmọdé kọ̀ọ̀kan máa farahàn nínú ayé ọba. There must be a kid in a king. Kí ló ń lo ìgbà àti àkókò rẹ̀ fún? Ọkọ̀ yìí, ó lo ìgbà, ó lọ bó ṣe wọ̀ ọ́, ó ṣe bó ṣe wọ̀ ọ́. Ilẹ̀ ṣú, ilẹ̀ mọ́. Ìyẹn ní Zion fi kọrin wípé bílẹ̀ ti ṣú bẹ́ẹ̀ nílẹ̀ ń mọ́, bílẹ̀ ti mọ́ bẹ́ẹ̀ nílẹ̀ ń ṣú. Ọlọ́jọ́ ń kájọ́ ẹ̀dá gbàgbé o, ayé ń dògún lọ. Bílẹ̀ ti ṣú bẹ́ẹ̀ nílẹ̀ ń mọ́, ti mọ́ bẹ́ẹ̀ nílẹ̀ ń ṣú. Ọlọ́jọ́ Ìrírí rẹ ó kọ̀ ọ̀kan sílẹ̀. Tó o bá wà láyé tí o mọ bá ṣe ń kọ, tó o mọ bá ṣe ń kà, ọ̀pọ̀lọpọ̀ ló ti mọ ló gba BSc. Hello? Ìmíràn bàbá ti gba master síbẹ̀ náà, kò mọ bá ṣe ń kọ nípa tẹ̀mí. Kò mọ bá ṣe ń kọ nípa tẹ̀mí o, nípa tẹ̀mí. Bẹ́ẹ̀ kẹ̀ ẹni tó kọ́ kọ́ bí ẹ̀dá kan gbàgbé. Ó ní Pétérù wọn bá kọ́ nílé ọ̀sán ní nǹkan tó ń kà ìyá ìyọ̀ bí. Ó ní yóò hàn àti ṣe yé mi nígbà tí èmi kò rí ẹni tí yóò fi yé mi. Nítorí náà, you must not live your life as a fake. You must not live your life negatively. You must not live your life. Tí o bá bẹ̀rẹ̀ sí dàgbà láti 15 years lọ sí 18, tó wá pè é ní obìnrin tàbí ọkùnrin. From the age of 18, you must be specific. You must know the kind of what gift tọ́lọ̀ fún ẹ. Meanwhile, you are filled with gift. But nínú gift yẹn, ìkan máa dìde tó máa ru gift sókè. Ìkan máa jáde nínú rẹ tó máa nígbà. Hallelujah. Yeah, it takes the grace of God to discover it. Yes. Àwọn tó jókòó síbẹ̀ wọ́n lè rí. But the reflection of the ear from outside reflects on the eyes and it makes you to see it. That is how spiritual is. Hallelujah. Tó o bá wọ rẹ̀ nínú jígí, ó wọ lórí jígí àmọ́ mà fine mà handsome. Tó bá ṣe gbójú kúrò níbẹ̀ báyìí, ló parẹ́ kò lọ́kọ̀ rẹ̀, you won't know how you are anymore. It is exactly how spiritual is. Bí ìran ọ̀run ṣe rí nìyẹn. It takes the knowledge, the grace of God to understand what you see in the metaphysical. Ohun tó discover nínú ẹ̀mí, tó rí nínú ojú àlá, tó o bá sótẹ̀ lọ kó wà nínú ẹ̀mí kó o tó jí láti gbàgbé. Somebody shout hallelujah. Ní ọ̀fẹ́ pẹ̀lẹ́ ọ̀pẹ̀.
Ẹ̀yin mọ̀ pé nígbà tí ẹ̀yin jẹ́ kèfèrí,
Nígbà kan rí you were a pagan.
A fà yín lọ sọ́dọ̀ àwọn
A sì mú yín lọ sí ọ̀dọ̀ ní òrìṣà.
Lọ́nàkọnà tí a
Ní gbogbo ọ̀nà tàbí lè fà yín lọ nínú èrò ọkàn yín, gbogbo tí èrò yín lè jọmọ́, gbogbo tí èrò ọkàn yín lè dì mọ́, tó lè dìrọ̀ mọ́, wò ó, ó ṣeé ṣe kó má jẹ́ tọ́lọ́run. Yes.
Nítorí náà, mo fẹ́ kí ẹ mọ̀ pé kò sí ẹni tí ń sọ̀rọ̀ nípa ẹ̀mí Ọlọ́run kí ó
Tó máa sọ wípé ẹni ìfìrẹ́
ẹni bíbú ni Jésù, àti pé kò sí ẹni tí ó wí pé Olúwa ni Jésù.
Yes. Verse 4, 4.
Ǹjẹ́ onírúurú ẹ̀bùn ni ó wà, ṣùgbọ́n ẹ̀mí kan náà ni.
Onírúurú ẹ̀bùn ni ó wà. Ẹ̀mí kan náà ni.
Onírúurú iṣẹ́ ìránṣẹ́ ni ó sì wà,
Iṣẹ́ ìránṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ló wà.
Olúwa kan náà sì ni.
Olúwa kan náà ni.
Onírúurú iṣẹ́ ni ó sì wà,
Onírúurú iṣẹ́ àti iṣẹ́ ni ó wà.
ṣùgbọ́n Ọlọ́run kan náà ẹni ṣiṣẹ́ gbogbo wọn
Ọlọ́run kan náà ni. Ohun tí í ṣe gbogbo iṣẹ́ wọ̀nyí, ó bẹ ní fingertip of our God. And he has embedded it in you for you to be able to identify. So tó bá kọ̀ tó bá identify at the beginning of your race, ó lè sọnù lójijì láì rò tẹ́lẹ̀. Lórúkọ Jésù, ò ní sọ ògo nù.
Àmín Jésù.
Ọ̀gbọ́n tí mo sọ wọn náà ò ní sọ ògo nù. Tí wọ́n lọ láàmì lákòóso wọn náà ò ní sọ ògo nù.
Àmín Jésù.
Somebody shout a big hallelujah.
Hallelujah.
Okay, you go verse 11, 10, 11, 10 and 11, yes.
Àti fún ẹlòmíràn iṣẹ́ ìyanu
A fún ẹlòmíràn láti ṣiṣẹ́ ìyanu.
Àti ẹlòmíràn ìsọtẹ́lẹ̀.
A fún ẹlòmíràn ní ẹ̀bùn ìsọtẹ́lẹ̀.
Àti fún ẹlòmíràn ìmọ̀ ẹ̀mí yàtọ̀.
A fún ẹlòmíràn ní ìmọ̀ ẹ̀mí yàtọ̀.
Àti fún ẹlòmíràn onírúurú èdè.
Onírúurú èdè fífọ̀.
Àti fún ẹlòmíràn ìtumọ̀ èdè.
Ìtumọ̀ èdè fẹ́lòmíràn.
Ṣùgbọ́n gbogbo wọ̀nyí, ẹnìkan ni.
Gbogbo rẹ̀ pátápátá, ẹnìkan ṣoṣo ni.
Bí ẹ̀mí kan náà ń ṣe.
Àní ẹ̀mí kan ṣoṣo náà ni.
Ó ń pín fún oníkálukú gẹ́gẹ́
A fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí ó ti wù ú.
Nítorí gẹ́gẹ́ bí ara ti jẹ́ ọ̀kan,
Bí ara yìí ṣe jẹ́ ọ̀kan láti irun orí dé ìdíje ikú ẹsẹ̀.
tí ó sì ní ẹ̀yà púpọ̀,
Àhá, tó ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà.
ṣùgbọ́n tí gbogbo ẹ̀yà ara tí ṣe púpọ̀ jẹ́ ara kan, bẹ́ẹ̀ sì ni Kristi pẹ̀lú.
Bí Jésù ṣe rí nìyẹn, ó compare and contrast òun nìyẹn pé àwọn nǹkan kan wà tó gbúdọ̀ mọ̀. Ẹ̀mí nínú ara, ara nínú ẹ̀mí, láìsí ẹ̀mí òkú lè ènìyàn, láìsí ara pàápàá nígbà mìíràn. Wò ó, ẹ̀mí ò ní ní medium where it will perform its functions or his functions. Ẹ wo ọmọ kékeré yẹn ṣe jókòó. Ó ń ṣe èyí tó wù ú.
Tó bá yá, á dìde, á bá nǹkan dìde. Nígbà tí mo gbàdúrà àárọ̀ yìí, mo gbàdúrà fún iṣu tí a gbìn, tí ọ̀gbẹ́ gbìn. Yóò kọ́ kú kí ó tó yè. A ó gbìn ọ́, ìwọ yóò kú. Ní àrọ̀ kúrò òjò, ìrẹ́ yóò hù jáde. Nígbà tó bá hù jáde tán, you be like a blue moon. Owó ẹ ẹ ẹ my God. Ohun ẹ̀bù, ẹ̀bù, they call it ẹ̀bù, tí a bù, tí a fi wúlẹ̀ láàárín 30, 40 days, ara nínú ìwọ ilẹ̀, á bàjẹ́, to get devastated. At a time, it after rain and sun, it will what? It will germinate, resuscitate, to germinate. And when it germinates to a point, a máa gùn, a máa gùn ní tírítírí, a máa wá nǹkan fi, a máa wá nǹkan bá gùn òkè. Hallelujah. A máa wá nǹkan bá gùn òkè lọ. Ó ẹni máa gbé ọ dìde lọ́dún yìí, ọ̀rọ̀ àgbè ránṣẹ́ sí ọ. Nígbà tó bá bá ìdí ṣe nǹkan yẹn òkè, irrespective of whatever it could be, it may not see it as an enemy. It may not see it as a bricks or thorns or brambles. But it could what? Kò fẹ́ fún wa láì fọ̀tá pè á sì kí ni á kílíkì mọ́ á kó gòkè tí ẹni láti lókè àlórúkọ Jésù wà dókè. Ọgbọ́n tí mo sọ, mo ní wàá dókè, orí rẹ̀ á gòkè, wàá já gbangba sínú ògo. Somebody shout hallelujah. This is it. Mo ń sọ fún ohun ìjọba ọ̀run. Ọlọ́run ti fa ọ̀run súnmọ́ ayé. Bó ṣe gbin ọ̀run ló gbin ayé. Bó ṣe dá ọ̀run ló dá ayé. Tó sì dá gbogbo ohun tí ń bẹ nínú wọn. Ó dá àyè sí ọ̀run. Ó dá àyè sí ayé. Àfi ẹnikẹ́ni tí a yóò fàyè gbà kò ní òní ayé lò. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, ayé á fàyè gbà ọ́. Mo ní ayé á fi àyè gbà ọ́ láyé. Bàbá rẹ ẹnikẹ́ni nínú ayé tó lóun ní fàyè gbà ọ́, yóò fi ayé sílẹ̀ fún ọ. Somebody shout hallelujah. Àwọn mysteries tó wà nínú ìrìn àjò ayé ni mo sọ fún ọ. Nígbà tí èṣù ìbá tó wá lókè tán, á tó wá pé ewé tó pọ̀ as vegetation. Tó bá wá sábẹ́ ìgbà ẹ̀ tó òun bá rùn kámárì irú ẹ̀ rí, tó bá jókòó lábẹ́ ẹ̀, á di bí ibi ìjì fún ẹ. It will be like a shadow for you. Celestia ní tọ́jú iṣẹ́ rẹ̀, ìjọ mímọ́. Tọ́jú iṣẹ́ rẹ̀, ìjọ mímọ́, olórí òkè ó pẹ̀tẹ́lẹ̀. Ojú mi wọ́ iṣẹ́ yìí lókè ọ̀run. Báwo ló ṣe ṣe sí? Nígbà tí oṣù bá borí oṣù, omi tó wà lára ìdí ṣe ewé lókè. It will drop through the what? Through the stem. Á padà lọ sí ìsàlẹ̀ ilẹ̀. Kì í ṣe gbogbo àgbẹ̀ ní principle yìí yé, tí wọ́n ní kó ti fi iṣu wúlẹ̀. Kó dẹ̀ ṣe kí ní after 8 months kó ti ta ní ìsàlẹ̀. They don't know the process. But the process is spiritual. Torí pé bó ṣe rí lára iṣu bẹ́ẹ̀ ló rí lára rẹ̀. Wàá rí pé ara ìkú rẹ̀, a ò lè ṣàìṣe láì gbé ara kíkú wọ̀. Ara kíkú wọ̀ sì lè ṣàláì gbé iṣẹ́ ara ìkú wọ̀. First Corinthians, no, 15, read from verse 40, 50, 40, 40, 41, 42, 43.
Ara tí òkè
Ara tí òkè ọ̀run bẹ.
Ara tí ayé ń bẹ pẹ̀lú.
And there is celestial bodies and there is terrestrial. Ògo tí òkè ọ̀run Ọ̀tọ̀.
ọ̀tọ̀. Àti ògo tí ayé ọ̀tọ̀.
Ògo tí ayé yìí ọ̀tọ̀.
Ọ̀tọ̀ ní ògo oòrùn.
Ọ̀tọ̀ ní ògo oòrùn.
Ọ̀tọ̀ ní ògo tí òṣùpá.
Ọ̀tọ̀ ní ògo òṣùpá.
Ọ̀tọ̀ sì ní ògo tí
Ọ̀tọ̀ ní ògo tí ìràwọ̀.
Ìràwọ̀ sì yàtọ̀ sí.
Gbogbo wọn ló sì yàtọ̀ sí ara wọn.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ni.
Hallelujah. Tí ẹ bá wọ mọ́mì tó jókòó yẹn, ó pupa. Èmi kẹ̀ mọ́ wà ẹ bọ́ ní àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ dáhùn. Àǹtí tó jókòó yẹn, ó pupa. Ọ̀rẹ́ ẹ̀ kò pupa tó, ó wà ebony. Daddy tó jókòó lọ́wọ́ yẹn, ó dúdú. Máa tó wà wájú ẹ̀, ó dúdú kurukuru. Hallelujah. Nobody will believe Ìyàwó mi. Jésù fún mi lágbára ó kémi lè sìn ọ́ nínú ìjọ mímọ́ dópin àìsàròyé. Jésù fún mi lẹ́mí rẹ̀ ó kémi lè sìn ọ́ gbàdé. Ohun tó ní láti lépa nínú ìjọ mímọ́ ni kò lè gbàdé yìí. Kì í ṣe kò sáré lásán. Èmi náà sọ pé tèmi ni Jésù, tèmi ni Jésù, tèmi ni Jésù, Jésù ní tèmi. Ní àtẹ́nu dídé, ó pàdánù ìrìn àjò ayé yìí. Ó kò tó rọrùn wọ̀ nítorí atom of sins that have been beaten in your finger. Yes, I know what I'm saying. Nígbà tí mo sọ pé àná mi dúdú dáadáa, ó dúdú tinútinú. Èmi òun ò rí inú òun fúnra, èmi wò nínú ẹ̀mí. Amen.
Black boy.
Kò necessary kí inú ẹ funfun. Hello? Ojú ẹ lè dán, ẹ kí inú ẹ má dán. Inú ẹ sì lè, ojú ẹ lè ugly, kí inú ẹ kó mọ́ kó dójú tẹ̀ ẹ̀dá gbogbo lọ. First Corinthians chapter 3, verse 11 to 13. Yes. Haven't you seen it? First Corinthians chapter 3, verse
Nítorí ìpìlẹ̀ mìíràn ní ẹnìkan kò lè fi lélẹ̀.
11 ló kà, 12, 13.
13. Iṣẹ́ olúkúlùkù ènìyàn yóò hàn.
Hallelujah! No matter ojú rẹ̀ ṣe lè tọ́ tó. No matter kí inú rẹ̀ ṣe lè dúdú tó. No matter kó bó ṣe lè mọ̀ wá wù tó. Kó ṣe lè mọ búburú ṣe tó. Iṣẹ́ olúkúlùkù yóò ṣe kéde. Yóò fi hàn ká.
Nítorí ọjọ́ náà yóò fi hàn.
Ọjọ́ kan bọ̀ tí yóò fi hàn.
Nítorí nínú iná ni a
A ó fi, oh my God, a ó fi iná dán iṣẹ́ rẹ wò, a ó fi iná dán ojú rẹ wò, a ó fi iná dán ọkàn rẹ wò, a ó fi iná dán àyà rẹ wò. Irú èyí tó jẹ́ ìbáàjẹ́ ìṣe kiri. Òun ló gbìmọ̀ rere nígbà tó wà láyé. Òun ló gbìmọ̀ ìkà nígbà tó wà láyé. Haha. Oh, òun níṣẹ́ rẹ̀ dójú, òun ló lẹ́wà jù. Oh my God, he's good looking. Pàtí àwọn mi sọ fún mi lára ẹ̀ bá òun pé fóònù ní ìjẹta. Mi ò mọ̀ bóyá alàgbà ẹ̀ wà ní ọ́fíìsì nínú studio bẹ́ẹ̀. Nígbà tí mo débẹ̀, mo wá wo ìwàásù mi kan, mo ní wà Ọlọ́run mi, bí ẹ ṣe ń wo ìwà tó lẹ́wà tó ṣe é gbọ́ yìí, tí mo tún wo ìrí mi mẹ́ẹ́, iná yẹn kẹ̀ tó wá ṣe kí ni, ó tún change colour mi, mo kàn kán fò bí ọmọ òyìnbó. Ee, ayé o, mo ní Olúwa, this is handsomeness, I'm handsome. Oh, ẹ̀mí mímọ́, mo ní how I wish, how I wish. Bí a bá lè ka mímọ́, àwọn ta ó ka yẹ. Báwo ni kí n ti yọ? Báwo ni kí n ti yọ? Báwo ni kí n ti yọ? Ooo. Ẹbí sọ mi. Bí a bá lè ka mímọ́, àwọn ta ó ka yẹ. Báwo ni kí n ti yọ? Báwo ni kí n ti yọ? Báwo ni kí n ti yọ? Ooo. Iṣẹ́ rẹ̀ ó gbòòrò. Irú èyí ti ṣe. Revelation chapter 22. Tó bá wọ láti ẹsẹ̀ 11 lọ sí ìsàlẹ̀ díẹ̀, ó ní ẹ̀mí pọ̀ kọ̀ọ̀kan. Èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti sọ fún olúkúlùkù bí iṣẹ́ Ìbá ṣe rere, ìbá ṣe wọ́n ò lè torí iṣẹ́ rẹ̀ kó fi dá mi lẹ́jọ́.
Iṣẹ́ ọwọ́ rẹ̀.
Wọ́n ò lè torí ìwà rẹ̀ kó fi ṣe kí ni kó fi dá mi láre. Olúkúlùkù ni yóò ṣe kí ni yóò ru ìtìtì rẹ̀ nígbà tó ní ọ̀rọ̀ àjò. Ìyẹn lèmi ṣe ń rán ilé tí wípé wọ́ ọ ibi tó ń kà lọ ti bá dé ni ká ẹsẹ̀ ẹ̀ tó tẹ̀lé ẹsẹ̀ 12.
Ẹsẹ̀ 14 tẹ̀lé.
Ok.
Bí iṣẹ́ ẹnikẹ́ni tí ó ṣe
Ní abẹ́ ọ̀run.
Bí iṣẹ́ ẹnikẹ́ni tí ó ṣe lórí rẹ̀ bá
Lórí ilẹ̀ tó bá dúró, Wàá gba èrè rẹ̀.
òun ó gba èrè. Bí iṣẹ́ ẹnikẹ́ni bá jóná, òun á pàdánù.
Bí iṣẹ́ rẹ̀ bá sì jóná, Please be attentive, wàá pàdánù.
Ṣùgbọ́n òun tìkára La ó gbàlà.
Ṣùgbọ́n a ó gbà ọ́ là. Kí ni reason àti máa gbà ọ́ là? Reason ẹ̀ lélẹ́yìí pé láàárọ̀ yìí ẹ̀kọ́ Síwájú níbẹ̀ yẹn, ó ra sùtánà tuntun tó ti wà nínú pẹpẹ látọjọ́ bíi mélòó. Nígbà tó padà dé, a béèrè lọ́wọ́ ẹ̀sìn kó ṣetán láti tẹ̀lé Ọlọ́run. Ó ní mo ṣetán láti tẹ̀lé Ọlọ́run. Àwa sọ pé Jésù ló pe wọ́n tuntun máa bọ̀, ẹlẹ́ṣẹ̀ wá. Ó Jésù yóò gbàdúrà fún ọ, ẹlẹ́ṣẹ̀ wá. Ó wá ṣe é ṣe kí n discover wípé ẹrù díẹ̀ ó wà lórí rẹ̀. Mo wá kọ wípé ẹrù rẹ̀ wúwo pé ó máa bọ̀, ẹlẹ́ṣẹ̀ wá. Ó Jésù yóò sọ ẹrù náà kalẹ̀, ẹlẹ́ṣẹ̀ wá. Ó wá ṣe é ṣe kí n tó wò wípé wá nínú ìrí àti ìṣe rẹ̀ wò ó, mo lè má ní ìmọ̀ wá ẹ̀ kí n wojú rẹ̀ pé, ah, he's very gentle, he's cool and he's me, oh my God, he's meek in sin. Kí wọ́n sọ wípé wò ó, lónìí ló yẹ kó fọ́kàn rẹ̀ fún ẹlẹ́ṣẹ̀ wá. Ó lónìí ló yẹ kó fọ́kàn rẹ̀ fún ẹlẹ́ṣẹ̀ wá. Nígbà tó ti wá wá sí ọ̀dọ̀ Ọlọ́run, a máa fi èdè ṣe kí ni measure a ó fi fún ọ to measure you in whatever you do. Ọgbọ́n tá a bá tó bá ṣe, à ń yan màláìkà kan ṣáájú rẹ̀ tá gbé gègé àti ìwé. A máa kọ́. Òun ló jẹ́ kọrin ẹlẹ́kọ̀ọ́ pé ẹnì kọ́kọ́ mẹ́ta kan ń gbàgbé o. Ọjọ́ àkọ́kọ́ tó wọnú ìjọ mímọ́ bíi nírú ọjọ́ tòní, màláìkà yà dúró tì ọ́, á bẹ̀rẹ̀ sí kọ́. He will write a lot of things down about you in your day-to-day activities in the house of the Lord. Níbikíbi tó bá rìn sí, ó máa tẹ̀lé ẹ lọ́bẹ̀. Gbogbo nǹkan tó bá ṣe, á máa wò ẹ́. Ẹ̀mí náà. Wò ó, nígbà tó bá kọjọ́ ìdájọ́, ó Celestia wá sọ pé kí ló wí, kí ló ó sọ, oh my God, kí ló wí, kí ló sọ. Hey. Ìjọ mímọ́, kí ló ó sọ? Bàtí bàbá bá pè wá o, pé ọmọ ṣíwọ́ kó máa bọ̀. Hey, wá ṣírò iṣẹ́ ọwọ́ rẹ̀, wá jíwèé rẹ̀. Ìdí ni èyí tó sọ pé wò ó, a ò lè ṣaláì kọ̀ọ̀kan sílẹ̀ nípa rẹ̀. Torí nígbà tó bá déwájú Olúwa, tó bá fẹ́ purọ́, wàá ti gbé record ẹ̀ wà níbí. Hello. Ẹnikẹ́ni tó ọlọ́pàá bá mú, tó bá ti ṣe kí ni, tó ti document case ẹ̀. Tó bá wá eventually bọ́ lẹ́nu ẹ̀. Ṣé àwọn record ẹ̀ máa wà ní cupboard? File number ẹ̀ máa wà ní cupboard. Nígbà tó bá máa lọ́jọ́ ọ̀la, tó bá máa tó kó prosecute ẹ̀ bóyá ó ní rógbò àkọ́bá.
Àmín Jésù.
Ó ní rógbò àdábá.
Àmín Jésù.
Ayé ò ní gbà ṣe rẹ̀ ṣe.
Àmín Jésù.
Wọ́n your record will be there. And that's exactly what happens in the what? In the white land. Tó bá bímọ kan lélẹ̀, gbogbo territory yẹn pátápátá ló ti mọ̀ pé yes, ọmọ kan wọ̀ ló wọlé. Àlejò kan dé. Bí wọ́n bàbá bá ti ìlú ẹ̀ débẹ̀, ọjọ́ ìlú máa mọ̀ pé yes, àlejò kan dé. If you pass through the proper ways and the normal protocols, and they will start planning for you for good until you come up with your own ill-fatedness. That what? That could make you to be seen to be what? A negative child. Lórúkọ Jésù, you will not be a negative child.
Amen.
A negative child is always the black sheep to the family. Yes. Àwọn kan tá a sọ wọ̀nyí, we are preparing our mind until one day when you will get to the ipò ọlá. As you are here, you are striving to get to ipò ọlá. Dáàbò lè ṣe ló láǹsì. Kí local councillor kókò yìí. Hello. Ẹ ti bẹ̀rẹ̀ step kan ní àbí? Lọ́tún láì, ó dé chairman. Lọ́dún 2 mẹ́ta sí, ó lọ sí senate. From senate, wọ́n máa pè é ní senator àbí? Ó ti bẹ̀rẹ̀ sí contribute. Tó bá dé sáà kan, àwọn atúniwò, atúniyẹ̀wò, wọ́n á lọ wá nìyí láti primary school.
Ìyẹn la ṣe ń kọ́ yín ní àti ìbẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀mí. Kí ẹ máa ṣe gbogbo láì lábàwọ́n, ẹ ṣe gbogbo láì lábùkù, ẹ ṣe gbogbo pẹ̀lú ìfẹ́ Ọlọ́run àti nínú ìlú Ọlọ́run pẹ̀lú kí o lè hàn sí i. Nítorí wípé kò sí bó ṣe fẹ́ jọ́bẹ̀ over tó o bá ti wà, tí o bá ti tó ti hùwà rẹ tó o hù nípa fífi ìṣe ọmọ ènìyàn ṣe, nígbà tó bá tó àkókò tó bá kù wọ́n nìkan, ọmọ ènìyàn fọwọ́ lẹ́rọ, ọmọ ṣe kí ni ọmọ wọ ènìyàn. Mo fẹ́ àkókò yìí gbàdúrà fún ẹni ṣe Prince Eniola Ọ̀jàdùnní ní orúkọ Jésù ti Násárẹ́tì, ọba tó gba Paul àti Sílà kúrò lọ́wọ́ ẹ̀ tí ṣe àwọn tó ń gbé sínú ẹ̀wọ̀n ayé àtijọ́, lórúkọ Jésù, kó gba ọmọkùnrin náà ní àgbàtọ́. Ìjìnlẹ̀ fẹ́ ọba àwọn ọba kó bá wa gbà á lágbàtọ́. Ọba àwọn ọba kó bá wa gbà á lágbàtọ́. Wọ́n á fẹ́ àkókò ìtúké gbàjarè lẹ́ẹ̀kan sí the President of the nation, President Bola Ahmed Tinubu. Ìmọ́lẹ̀ kan ní Ẹniọlá Ọ̀jàdùnní as the youth leader of Afẹ́nifẹ́re Yorùbá land. Ẹ má jẹ́ kú o, ẹ má jẹ́ káwọn afẹ̀míṣòfò, ẹ má jẹ́ fi ẹ̀mí ẹ̀ ṣòfò. The driver that drove him, onímọ̀ ń kà nínú fóònù bẹ́ẹ̀, ó give analysis business ṣe happen ní territory Ondo State sí Kogi State. Wọ́n láwọn orí wọn máa bọ̀ sí tó pọ̀ níwájú. Ìgbà tó dẹ̀ draw closer to them, wọ́n bẹ̀rẹ̀ sí ṣínà bọ̀lẹ̀ pẹ̀lú ìbọn. Olówó tí ẹ̀rọ pé ìbọn ti bá òun fúnra òun lẹ́sẹ̀. Òun ṣáà ń drive lọ to save the scenario. Bí 16 or 18 passenger bus tó lọ sí ilẹ̀ náà ti lọ. Unfortunately, they abducted them. They took marched them into their own vehicle into the bush. Nígbà tó máa wá jí, tó máa mọ́ra, ó ti try, ó ti strive, ó ti wà mọ́tò ní Kogi State, ó ti wá wà unconscious. Ìgbà tó máa lajú, ó ti pọ́jọ́ kẹta, ó ti wà ní hospital. Wọ́n lọ́rọ̀ ṣe lọ sí hospital, police station, the AIG or whatever, the inspector of general or whatever, DPO, wọ́n ní kọ́ fún ní first aid treatment. Kọ́ lè revive ẹ̀ because ó ti wà unconscious. Ìgbà tó máa tó wá jí sára, tó máa mọ̀ yé, ló sì rà gí ìbọ̀dí bó ṣe ṣẹlẹ̀. Very many people will be thinking it's a lie ever before now. But that is an attestation to it. Baba Ayédatiwa, the governor of Ondo State, Bobby Aro, rise to the occasion. Ìmọ́lẹ̀ kan nìyẹn nílẹ̀ Ìlàjẹ. Ìmọ́lẹ̀ kan nìyẹn ní ilẹ̀ Ìlàjẹ, kò gbọdọ̀ kú. Tó bá kú, àwọn béèrè lọ́wọ́ rẹ̀. Gbogbo ẹ̀yin lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan ní ilẹ̀ Ìkálẹ̀ náà pẹ̀lú, mo pè yín o. Jimoh Ibrahim, mo fọlọ́run bẹ̀yìn, ẹ dìde to the occasion. Ẹ má jẹ́ kí Ẹniọlá Ọ̀jàdùnní, ẹ má jẹ́ òkú sọ́wọ́ àwọn abẹ́rẹ́ báyìí. Ohun tí mo pariwo rè for the past years, from 2019 lẹ́yìn máa ń rí mi lórí social media tí mo ti ń ké tuntun, tí mo sì pariwo fún pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́dẹ́. Ó nígbà tó máa wọnú lé yín lẹ́ẹ̀kọ́ tó fà yín jáde mẹ́, tó ń dúbú yín lẹ́tọ́ máa mọ̀ pé ilé tó lọ. Wọ́n ti pariwo tó nà áwọ̀ bí Olúwa ṣe rán mi. I told you on the 7th of August 2019, Olúwa sọ fún mi pé òun fẹ́ pín Nàìjíríà. Òye ló jẹ́ kí n máa wò yín sí gbogbo ẹ̀yin tẹ́ sásọ́sì tẹ́ sásọ́sì tẹ́ ẹ run after the national cake. Ẹ fẹ́ sáré kó ti yín jẹ, ẹ̀yin náà ti mọ̀ ó ṣe ṣe kọ́ náà, ó ti sí ní gbẹ́rẹ́ pàtó. Babaláwo yín ti máa sọ fún yín, wòlíì yín ti máa sọ fún yín, àwọn àfáà yín ti máa sọ fún yín. Òun lẹ ṣe ń sáré national cake kẹ́ ẹ lè rí ti kó sápò kó tó ṣe kí ni, kó tó fọ́jú pọ̀. Nàìjíríà ó ti já kùtùkùtù. Brọ́dà wa tó wà níbẹ̀, bàbá, mo ti sọ ṣáájú àkókò yìí, ogun ló wájà o. Àwọn helmet of the helmet ní kẹ̀kẹ́ àlórí o.
A ti pé 2 years sísìn ọ̀kọ́lé díẹ̀. Àràbà TV came here to interview me. Mo ní ọ̀run sọ fún mi pé kẹ́ ẹ sá fún El-Rufai of Kaduna. Mo ń kà á láàárọ̀ yìí gbà tó sọ pé, "I am not your friend." Ṣètò ẹtúrọ́jú lẹ̀ ẹtú wẹ̀rọ ọkọ bó ṣe rí nìyà o. Kò sí ọ̀rẹ́ tí northern fẹ́ bá West ṣe bí kò ṣe nǹkan tó ní lọ́wọ́ tó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Kò sí ọ̀rẹ́ tó lè wà so mutual tàbí wọ́n ara kàdédé, na my brother, na my brother, na my brother, na my friend. Friend kọ́, friend my foot. Ohun tó wà lọ́wọ́ ẹ, ohun tó wà ní region ẹ, òun ni wọ́n fẹ́ drag gbà. Imagine you could see Sanusi lórí oil well ní Niger Delta, Ibrahim lórí oil well, Babangida lórí oil well. You see them, they are there. Torí ohun tẹ́ ẹ fẹ́ gbà ní East lẹ́sẹ̀ lè ṣe kí ni lẹ́sẹ̀ fẹ́ fogun jà wọ́n kẹ́ ẹ lè kọ́ńkà wọn. Àwọn kẹ̀, they are technologically what? Developed. They have the season ideas to tell you who you are and to keep you in your position. Ìyẹn la ṣe ń gbógun tì wọ́n. Tinubu gbé àdálé gbé sọ́nà mẹ́ta kọlọ́múdọ́mú ìyá ẹ̀ gbé. Ibi tá a dé yìí, ó ti dé góńgó ẹ̀. Mo pariwo fún bàbá Adébánjọ of blessed memory. Mo pè wọ́n, mo bá wọn sọ̀rọ̀. Mo pè bàbá Akíntóyè. Bàbá Akíntóyè level headed. Àwọn olóòpẹ̀ manifesto tí àwọn olówó lò. I went to Kotonu, mo lọ pàdé bàbá. Mo bá wọn sọ̀rọ̀. A sọ̀rọ̀ nítorí lóbi. Ohun tó Ọlọ́run sọ fún mi kí n sọ fún ọmọ sọ. Mo sì gbàdúrà fún ọmọ kúrò níbẹ̀. I thank God. Baba could see very well. He see from afar. And he knows what we are observing and what we are passing through. Wọ́n sì mọ òpin ẹ̀. Ìyẹn náà ṣe ń pariwo. Òun rèé o. Prophet Akínbùlù gbé pariwo tó. Ẹ̀yin ọmọ Yorùbá, Afẹ́nifẹ́re, nígbà tí wọ́n tẹ̀lé level kan, inú bí mi, mo pè é ní Afẹ́nifẹ́ bí. And that was when I spoke with Baba ńgbà yẹn. Mo bá bàbá sọ̀rọ̀, wọ́n yí mi sọ́tún, yí mi sọ́sì. Mo ní okay, mo ti gbọ́. Mo realize pé bàbá ọ̀fẹ́ rẹ̀ fún àwọn ọmọ Yorùbá, àwọn ọ̀dọ́. This is your generation. Sẹ̀mi youth leader ló gbé yìí. Hey, youth leader has to be my son. Torí nínú church mi tí mo dúró sí ìbò tí ń wàásù fún, ó jókòó síbẹ̀ lọ́jọ́ ẹ̀ náà. And I told him, "You are gonna be a leader in the future. But tread very carefully." Nígbà tó tó àkókò tọ́lọ́run sọ fún mi wípé òun fẹ́ pín Nàìjíríà, mo tún gba láago, mo ní ẹ̀dọ́lá, Olúwa sọ fún mi wípé òun máa pín Nàìjíríà. Be watchful. Kó àwọn youth jọ, kó lé ọmọ lọ síbi tí wọ́n ti máa ṣe kíni tó ti máa gbé òyìn tí ṣògo Yorùbá ga. I told him, èmi náà ṣe lélẹ̀ ní ìkúrọ̀. Ọlọ́run máa bá mi dóòlà ẹ̀mí ẹ̀, ó sì ń bọ̀ wá síbi wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó Olúwa dá òní ò sí torí kò ní kú sí. Amen. Lágbára ìdíṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo àti ẹ̀mí àwọn abiyamọ pátápátá, èyí tó wà láì fọ̀tẹ̀ tó ti kú, wá dá ẹ̀mí Ọlọ́run jáde, Ọlọ́run á dá sílẹ̀ níbẹ̀. Ẹnikẹ́ni tó bá lóun máa pa ló máa gbà pé ẹ̀kú. A ti kó sí, a ti wà lẹ́nu ẹ̀. Gideon lead àwọn tó fẹ́ lọ sí ogun. Battalions wọ́n ti wà lẹ́yìn ẹ̀. Nígbà tó yá, ó ní, "Olúwa, mo fẹ́ kó wọn lọ." Olúwa ní, "Má jẹ́ kí gbogbo wọn lọ, wọ́n lọ kó báyìí. Kó gbogbo wọn lọ sétí omi, jẹ́ kó lọ mú mi. Tó bá ti mú mi, tó bá ti débẹ̀, tó ti fọwọ́ bu omi ṣù, tó ti dà sẹ́nu báyìí, tó ti mú, ó ní kò lọ sógun, ó máa kú lójú ogun. Mo sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹni tó bá ti débẹ̀, tó bá ti lọ báyìí, tó ti fi ẹnu ẹ̀, tó ti fi bu omi mú, òun ló ń lọ sógun yẹn. Hallelujah. Ó ti rẹ̀ sára. Hallelujah. Ọmọ Ìgbàlù kí hallelujah. Àwọn péréte ló fi ẹnu mu omi nínú wọn. Àwọn ló lọ sí ogun yẹn. Wọ́n sì jàjàbọ́, wọ́n jàjàṣẹ́, wọ́n padà bọ̀ sílé. Kí ni reason Ọlọ́run ṣe bẹ́ẹ̀? Kí Pé àwọn làwọn ṣe kí ni, àwọn làwọn jà ṣẹ́kù náà. Èmi jẹ́ kọ́ lọ́run lo the few numbers of people to proceed. Ẹnìkan gbọ́dọ̀ lọ, àwọn kan gbọ́dọ̀ lọ, ẹnìkan gbọ́dọ̀ jà fún ọ, ìwọ náà gbọ́dọ̀ jà fún ẹnìkan. That is the give and take tó wà nínú ìrìn àjò ayé. Tó o bá lẹ́ni tó ń ràn lọ́wọ́, tètè lọ́wọ́ ẹnìkan tó máa ràn lọ́wọ́. Wọ́n sì lélẹ̀ o. Amen. Hallelujah. Hallelujah. Ẹ gbọ́n tí mo sọ. Mo ní tó o bá lẹ́ni tó ń ràn lọ́wọ́, ha, tètè lọ́wọ́ ẹnìkan tó máa ràn lọ́wọ́. Mo lè jẹ́ kó mọ̀ pé mo sì lélẹ̀. Lórúkọ Jésù Kristi, Olúwa yóò ràn wá lọ́wọ́. Olùgbèjà mi, gbà tó kún ayé yìí lé. Mo ṣe bàrẹ́ ìbàrẹ́ o, Jésù Kristi o ọba. Lórúkọ Jésù Kristi, ẹ̀mí mọ́ Ọlọ́run kò ní dágbére fún wa. Ìwà tó bá fi ṣe locality ló máa lò ní international. Kí international tó change yẹn for better. Hallelujah. What is this man saying? I'm in the call to know what is happening in the local and to know what is happening in the world, in the international. Ó wá ṣe mo lè pẹ́ ní local, ìyẹn ò mí ìpè mi ní international. Bàbá wa rí ẹnikẹ́ni tó lọ́ọ̀ fẹ́ ta dínà mi kí n má wọ international lọ polongo ọ̀rọ̀ Ọlọ́run, Olúwa kó bá mi fi ṣe tuntun. Wọ́n láti jẹ́ ìwà owó sàmì. Wọ́n ní kó bá mi fi ṣe tuntun. Put face upon. Don't pretend. Mo ní Olúwa kó bá mi fi ṣe tuntun. Somebody shout amen. Wàá ṣoríire. Wàá làlùyọ. Wàá ṣàṣeyọrí. Wàá rí bá ti ṣe. Wàá rọ́nà gbégbà. Ọkàn rẹ̀ á balẹ̀. Wàá jẹ àjẹyó. Wàá jẹ àjẹṣẹ́kù. A ó ṣe àṣeyọrí. A ó lu àlùyọ láyé. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa.
Àmín lórúkọ Jésù.
Sọ pé part one. Ẹ sọ dáadáa. Sọ pé part one.
Part one.
Ẹgbẹ́ tó lọ sọ pé part one. Ó yẹ gbọ́. Yes.
Àmín Jésù.
Wàá dàgbà nínú ògo.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Mo fẹ́ kó mọ kíní kan kó tó máa lọ. Give and take nílé ayé. If you do not know how to give, tó jẹ́ take, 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 take ní lójoojúmọ́ ayé, Ọlọ́run jẹ́ kó gbà yìí tó máa pa ẹ́. Mo lóun nígbà yìí tó máa pa ẹ́. Ọ̀ya alágbàṣe tọ́ sí. Whatever you labour for, you must achieve. It will get to you. The devil will not deprive you.
Amen.
In the name of Jesus.
Amen.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.